Àgbáríjọ àwọn òṣìṣẹ́ rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ìlérí rẹ̀ ṣẹ. Agbẹjọ́rò Fálànà ti fajúro sí ọ̀gá iléeṣẹ́ ológun. Gómìnà àná Ọ̀ṣọ́bà mẹ́nuba ìṣòro tí Ààrẹ Tinubu jogún bá. Àwọn adigunjalè ló ti ṣekú pa ènìyàn mẹ́rin ní ilé ìtajà kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ àná Donald Trump ló ti kọ̀wé kòtẹ́milọ́rùn láti kópa níbi ètò ìdìbò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Alhassan Yusuf ló ti fìwé pè láti wá rọ́pò agbábọ́ọ̀lù Wilfred Ndidi. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí kànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa ọlọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn TUC ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ọ̀rọ̀ rẹ̀ sínú ìṣe lọ́dún 2024 níbàámu ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ bí ìlérí láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ ní ọdún 2024. Ọ̀rọ̀ yìí ló wáyé láti ẹnu adarí ìròyìn fún ẹgbẹ́ NLC Benson Upah níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pé owó òṣìṣẹ́ tó kéré jù tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí rẹ̀ ṣáájú ni kò wá sí ìmúṣẹ. Eléyìí ló jẹ́ kí àwọn máa sùn láìpa ojú méjèèjì dé. Bákan náà ni igbákejì ààrẹ TUC Tommy Etim rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ìlérí rẹ̀ ṣẹ pé ìlérí tí ó ti kùnà láti ọjọ́ pípẹ́ ló ti sún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ti sú àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, wọ́n ní ọ̀rọ̀ àmọ̀ràn àwọn ni pé kí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ àwọn sínú ìṣe lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2024. Àgbáríjọ ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì agbẹjọ́rò àgbà tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá iléeṣẹ́ ológun Taoreed Lágbájá sọ láti tako ìgbésẹ̀ àgbékiri èròjà ogun àwọn ọmọ orílẹ̀‐èdè yìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau lásìkò ọdún Kérésìmesì, ìṣẹ̀lẹ̀ tó la ọ̀pọ̀ ẹ̀mí lọ. Fẹ́mi Fálànà, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan pé òun kò faramọ́ ìgbésẹ̀ náà àti pé àṣìsọ ọ̀rọ̀ ni láti sọ pé kò tọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbé ìbọn káàkiri lórúkọ ṣíṣe ìdáàbòbò ara ẹni. Ó ní ìwé òfin ilẹ̀ yìí ló fi àyè gba irúfẹ́ ìgbésẹ̀ náà fún ààbò ẹni. Lákòótán, Fẹ́mi Fálànà ní àsìkò ti tó láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìwé òfin ilẹ̀ yìí fún àwọn ará ìlú láti mọ̀ pé ìwé òfin fi àyè gba àgbékiri ìbọn àbí èròjà ogun èyí tó bá ti ní ìwé àṣẹ fún ààbò lọ́wọ́ ikú àbí àwọn ikọ̀ agbésùmọ̀mí. Gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ògùn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ló ti ṣe àfihàn àwọn ìṣòro tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jogún bá lọ́wọ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari. Àwọn ìṣòro bíi ọ̀wọ́ngógó owó náírà, ìwà ìpànìyàn àti àwọn ìkọlù lọ́nà àìtọ́ tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan pé ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau lọ́dún Kérésìmesì ló jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀, ìgbésẹ̀ tó jẹ́ ìwà ìkà àti ìwà ọ̀dájú. Bákan náà ló ní àsìkò ti tó láti wá ojútùú sí àwọn ìṣòro wọ̀nyí àti àwọn ìṣòro mìíràn tí ó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Gómìnà àná nípínlẹ̀ Ògùn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ṣe ẹnu dédé síbí pé òun faramọ́ ìpinnu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sún àbẹ̀wò rẹ̀ sí àwọn tó fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù náà sí iwájú. Àwọn adigunjalè ló ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́rin níbi ilé ìtajà ìgbàlódé supermarket ní Karu Olúùlú ilẹ̀ wa Àbújá ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2024. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn ikọ̀ adigunjalè náà lọ gúnlẹ̀ sí ilé ìtajà náà ní aago 8:30 alẹ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fún àwọn ènìyàn lọ́rùn nípa ti ṣíṣe àwárí gbogbo owó tí ó wà lọ́wọ́ wọn. Nígbà náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ilé ìtajà náà ló ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́rin. Ẹnìkan nínú àwọn tí wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn náà ni ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ àgbà CBN. Bákan náà, lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, iléeṣẹ́ ọlọ́pàá kò tí fi àtẹ̀jáde kankan léde láti sọ ọ́ di mímọ̀ bóyá àwọn lè fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ló ti kọ̀wé kòtẹ́milọ́rùn lọ́jọ́ Ìṣẹ́gun láti tako ìgbésẹ̀ bí wọ́n ṣe gbé igi dínà orúkọ rẹ̀ láti má díje níbi ètò ìdìbò ní apá ìlà oòrùn àríwá orílẹ̀‐èdè náà. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ní ìlú Maine darapọ̀ mọ́ ìlú Colorado láti gbé igi dínà Donald Trump láti má kópa níbi ètò ìdìbò tó fẹ́ wáyé látàrí ipa tó kó níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ọjọ́ 6 oṣù kínní ọdún 2021. Àwọn àgbáríjọ agbẹjọ́rò fún Donald Trump ló ti rọ ilé ẹjọ́ gíga láti kọtí ikún sí ìgbésẹ̀ tí akọ̀wé ìpínlẹ̀ Maine gbé láti fa ọwọ́ Donald Trump sẹ́yìn. Ṣáájú ní ilé ẹjọ́ gíga ti ìlú Colorado ti fi oṣù tó kọjá ṣe àgbékalẹ̀ ìdájọ́ pé Donald Trump látinú ẹgbẹ́ òṣèlú Republican ni kò sí àyè fún mọ́ láti kópa níbi ètò ìdìbò sí ipò aláṣẹ tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lákòótán, ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Royal Antwerp Alhassan Yusuf ló ti fi ìwé pè láti wá rọ́pò agbábọ́ọ̀lù Wilfred Ndidi, ẹni tó ti ní ìfarapa ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa gbìnàyà lọ́jọ́ 13 oṣù kínní ọdún yìí lórílẹ̀‐èdè Ivory Coast. Ìròyìn sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City Ndidi ni wọ́n ti fa ọwọ́ rẹ̀ sẹ́yìn pé kò ní lè kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON látàrí ìfarapa tó ní, èyí tó mú pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield lọ́jọ́ Ajé. Bákan náà, Yusuf tí wọ́n kó orúkọ rẹ̀ pọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù 41 ṣáájú ni yóò máa rọ́pò Wilfred Ndidi báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Agbábọ́ọ̀lù Yusuf, ẹni ọdún 23, ní ìgbàgbọ́ wà pé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní òní ní ìlú Abu Dhabi, ibi tí wọn yóò ti máa gbáradì fún ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tí yóò máa gbìnàyà lọ́jọ́ 13 oṣù kínní ọdún tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ rọ ààrẹ Tinubu láti mú ìlérí rẹ̀ ṣẹ. Agbẹjọ́rò Fálànà ti fajúro sí ọ̀gá iléeṣẹ́ ológun. Gómìnà àná Ọ̀ṣọ́bà mẹ́nuba ìṣòro tí ààrẹ Tinubu jogún bá. Àwọn adigunjalè ló ti ṣe ikú pa ènìyàn mẹ́rin ní ilé ìtajà kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ àná Donald Trump ti kọ̀wé kòtẹ́milọ́rùn láti kópa níbi ètò ìdìbò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Alhassan Yusuf ló ti fi ìwé pè láti wá rọ́pò agbábọ́ọ̀lù Wilfred Ndidi. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé dà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.